Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video.
Tó bá wá fẹ́ kó òun ẹsẹ̀ rally láì bò wá gbọ́, àwọn ò ránṣẹ́.
Ẹ wá bá wa sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko pé rally tán náà fẹ́ ṣe ní February 14 yẹn, irọ́ ló wà ń díẹ̀. Kì í wọ́n pé fi Ìgbòho pé ẹ̀yin ò mọ̀ ń pa ẹ̀. Ojúlówó ọmọ Yorùbá ò mọ̀ ń pa ẹ̀. Torí pé tó bá dáǹsì, wọn máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ pé bàbá Chief Imam ní ilẹ̀ Yorùbá náà mú gbọ́n pa ẹ̀. Òun la fi pè yín wá pé bàbá, ẹ bá wa sọ fún gbogbo ojúlówó ọmọ Yorùbá pé rally tán náà fẹ́ ṣe ní Ìbàdàn yẹn o, àwọn fake people ní o náà fẹ́ organize fake rally.
Bẹ́ẹ̀ni, rally tó fẹ́ ṣe nìbàdàn yẹn, àwọn ò lọ́wọ́ sí rally tó fẹ́ ṣe nìbàdàn, a sì mọ̀ sí àwọn fake ọmọ Yorùbá. Àwọn náà fẹ́ ṣe rally, àmọ́ wọn ẹnìkan kò sì gbọ́dọ̀ jáde, torí èèyàn ní ṣe rally ní state kọ́ má bun DPO tó wà níbẹ̀ yẹn gbọ́, kọ́ má bun governor bẹ̀ gbọ́, kọ́ má bun commissioner police gbọ́. Èmi sì ní máa kọ lẹ́tà sáwọn commissioner police pé a fẹ́ ṣe rally bí báyìí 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 tú òfin Nàìjíríà, torí pé ẹgbẹ́ APC yóò ṣe rally, ẹgbẹ́ PDP yóò ṣe. Yorùbá táwa náà wá, Yorùbá náà táwa náà ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwa náà lẹ́tọ̀ọ́ àti ṣe rally, but àwọn èé ṣe ti wá ní
Ẹ bàbá, ẹ mọ nǹkan tí mo fi pé mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa rally yẹn ni wípé kán má máa lọ mú wọn, kán má ní àwọn ọmọ Yorùbá Nation tó pariwo Yorùbá Nation náà ń da Ìbàdàn rú, náà ń dàgbòrò rú. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé
Kò sí rally ní on 14, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ní Ìbàdàn o, àṣìrẹ́ nìkan kankan lọ ṣe rally ní toll gate fún Yorùbá Nation o. Ààrẹ nìkan kan ṣe o, àṣìrẹ́ nìkan sọ pé Sunday Igboho. Ọlọ́run ti parí ọ̀rọ̀ Sunday Igboho látàná ní agbára Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.
Ẹ̀yin Ọlọ́run lógo. Ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.
Ọlọ́run ti parí ọ̀rọ̀ rẹ̀. Tẹ bá rí ojú mi, ẹ̀rí kójú mi ti tutù, torí tí Sunday Igboho àti pé àti rẹ́rìn àti sọ̀rọ̀ àti mọ̀bí tọ̀rọ̀ ń lọ, ọkàn wa ti balẹ̀. Lẹ́yìn rẹ̀ báyìí sì, tó bá travel lọ sí Germany, yóò lọ rest. Kọ́lá ìyàwó rẹ̀ láìpẹ́ yóò tún bí ìbejì táàtọ̀ wá kó mọ́ ìyàwó rẹ̀ tó wà ní Germany, yóò tún bí ìbejì fún un. Agbára Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú láíláí.
Àmín.
Adúpẹ́ fọlọ́run. So ààrẹ ọmọ Yorùbá kankan kó ṣe rally ní February nílùú Ìbàdàn tó wọ́n fi sọ wá ló kọ. Tá a bá fẹ́ ṣe nǹkan, àwa máa ń ṣe é pẹ̀lú òfin ni, àwa máa ń ṣe tí ò ní dàrú. Ẹ̀wọ̀n tá a ṣe lẹ́kìtì, bàbá Èkìtì ló gbà wá lálejò nílùú Èkìtì. Bàbá Èkìtì ló pe commissioner police, a sì ṣe, kò sí jà. Èyí tá a ṣe ní Àkúrẹ́, àṣẹ lòdì sí gbogbo ilẹ̀ Yorùbá là ń ṣe, kò lè síjà kankan tá a mọ̀ ṣe, torí àwọn èsì jàgídíjà kan ojú wa, torí pé a gba Yorùbá Nation pẹ̀lú ìfọkànbalẹ̀ ni, pẹ̀lú pépà ìwé ni. Kò sí pé a jà, kò sí pé a bẹ́ẹ̀ nìkan ṣe kíní kan so tẹ̀sí. So ìran Yorùbá, ìran alálàáfíà ni wá. Ìran Yorùbá, ìran onídùnnú ni wá. So ìgbàjáde kan wà lọ ìlú Ìbàdàn ní 14 February, tọ́wọ́ àná sọ pé ọmọ Yorùbá Nation náà mú àní dá sí o, ààrẹ nìkan kókó jáde òṣò. Lágbára Ọlọ́run, Yorùbá Nation yóò tẹ̀ wá lọ́wọ́.
Now. Àṣẹ.
Gbogbo ẹ̀yin yẹn wa tẹ́ ń gbọ́ wa nílé lóko, ìlú Èkìtì State látúwà yìí, àti kò ní Kwara, àti tún kò ní Kogi State, ìlú Èkìtì State làwà yìí. Sòtí sí adúpẹ́ fọlọ́ nílùú Èkìtì àtúwà yìí. Tàbá tó kò lẹ́kìtì, a tó ń lọ sí Ondo State. Sọ afẹ́ kọ́ mọ iye gbogbo àwọn yẹn wa ìpè bí táwa bá fẹsẹ̀ tẹ̀ àwa dúró sí. Àwọn èsè mùnàfìkì tí ó sọ pé òun ṣe Yorùbá lónìí, tí òun ṣe ìjọba lọ́la, àwọn mùnàfìkì, àwọn ọmọ sí bàbá wọn. Àwa dúró stangi fọlọ́run, torí pé Ọlọ́run ti fi hàn wá pé a gba òmìnira, ó sì ti fi hàn wá pé ntójú ó rí àtìmọ̀. So ara tójú ó rí náà ni tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho. Tí ó bá ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho, àṣírí àwọn ọlọ́tẹ̀ ò ní tú. Ẹwà àwọn tó ń dà tẹ̀lé Chief Sunday Igboho, tó ń tẹ̀lé káàkiri gbà wọn, èyàn mẹ́rin la rí nísìnyí lẹ́yìn bàbá Èkìtì tó wà ní Èkìtì State? Ọkọ náà pé rẹ̀ lólógùn kọ́ báyìí lẹ́kìtì gbà kan náà káàtì ẹ̀gbúrú rẹ̀ mọ́. Bàbá Èkìtì àti Saudi ọmọ mi, òun nìkan là ń rí lẹ́kìtì. Ẹ wo Ondo, Ògùn, Ondo State, à ń rí Ọmọlúkà ní Ondo State, Akin George ọmọ mi tó wà ní Akin George, secretary ìlànà, ọmọ mi Akin George, àárò náà bẹ́ẹ̀. Tó bá ṣe ní wọn ní state.
Bàbá, ń tá a gbọ́ nípa Akíjọ́jì, Akíjọ́jì ti dọwọ́ rù.
Akin George ó secretary nílànà ni, ó kàn lọ sí mi ní ọmọ mi ní kò sí tí ó ṣe tó bá ti pè lẹ́wọ́ kan yóò padà. Kò sẹ́ni kankan tó lè dọwọ́ rú lọ́dọ̀ mi, tó gbogbo wọn láti búra fún pé a gbọ́dọ̀ dálẹ̀ Yorùbá Nation, wọ́n sì gbọ́dọ̀ dálẹ̀ Yorùbá Nation. So Ọmọlúkà náà ṣiṣẹ́ tiẹ̀ lékíní bá a ṣe ní wọn nu lẹ́kọ̀ọ́, ọmọ bọ̀tá wà lẹ́kọ̀ọ́, a ní wọn káàkiri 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 gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tó dóònù ẹ wá àwọn tó ṣe ee Sunday Igboho máa bá ṣe lọ, wọ́n ti sá lọ nísìn. So múmú tí Sunday Igboho tó wà ní ìlú Benin Republic, Ọlọ́run fẹ́ fi tú àṣírí àwọn ọlọ́tẹ̀, torí tá a bá ń bá gbogbo ẹ̀ lọ báwọn, tí ò bá sí kinní kan tí ó jẹ́ ṣe kọ́nàkọ́nà, gbogbo ẹ rò pé gbogbo èèyàn lè yẹn dáadáa, ọ̀tùmọ̀ tó ṣe fẹ́rẹ́ díẹ̀ ara àwọn tó sá. Èmi tèmi, ọmọ mi ní Sunday Igboho, èmi ẹ̀ sá.
Torí èmi bàbá Yorùbá, ìbéèrè bàbá gbogbo yín tó sì tó ìjọba rẹ̀, kò sí kíní kan, kò sí bẹ̀rù. Èmi àtàdá mo sọ bẹ́ẹ̀ fún yín. Tó tí ó sì wáyé, mo dúró pa tó tí ó sì so ká dúró fún tọ́ Ọlọ́run. Ọlọ́run dúró ti yàn. Kò sẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run láyé tí ò kì í ní problem. Mósè ní problem pẹ̀lú Fáráò. Jesus Christ, àwọn èèyàn náà tàn ṣe pa tó fi kàn má gbélébù. Ànábì wọ́n lé kúrò ní Mọ́kà, Saudi Arabia, wọ́n sá lọ Mẹ̀dínà. So ọdún 10 ló fi sá lọ. Jésù òun náà kúrò, ó lọ sí Israẹli. Kálukú náà travel ni. So Sunday Igboho náà travel ni, kúrò nílùú bàbá rẹ̀, ó lọ sí ìlú Benin Republic. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ìta àwọn tẹ̀ wá lọ́wọ́.
Àṣẹ.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wà pa, kò sí kankan tó ti bẹ́ẹ̀ sì kò sí ẹgbọ́n ọba tóbi.
Allahu Akbar.
Ẹgbọ́n ọba tóbi.
Allahu Akbar.
Onírẹ̀ wá o.
Àṣẹ.
Ala bisimilahi rahman rahim. Salata tẹ̀mínà biya ilafati rabbaniyati wa wilati samadaniyati wa mulika kabira esiaba irisi watakma lasabi mawu atalinu asmaika atayafuna kulubadai atarete ile yali emi aisikọ najimina adai wa adaika bikudiratika innaka kọrí majibu asa rabbakum aya luka duwikum fayasakum filaridi fayasuke fatamaluna asa rabbakum aya jali bẹ́ẹ̀nà wa bẹ́ẹ̀nà lẹ́sìnà bẹ́ẹ̀nà muwadata wallahu qadiru alágàfẹ́ mẹ́ta mẹ́ta. Àmín.
Àmín. Àmín.
Lọ́la Sunday, gbogbo Kristẹni lágbàáyé, ẹ lọ sí chọ́ọ̀chì tọ́lá àdúrà kan wáyé lọ́la. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ lọ sí mọ́sálásí, ẹ wá sọ fọ́lọ́ ọba o, ìrìn àjò tó fi hàn wá lórí Chief Sunday Igboho pé yóò jáde láìpẹ́, ọmọsàjò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọmọsàjò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àṣẹ.
Gbé mi sókè.
Gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé wa jẹ́ kó yọ jáde, fà wá lọ́wọ́ sókè, má má jẹ́ ó pẹ́. Ẹ ṣé, God bless
Tú wa sílẹ̀.
Gbé wa jáde, fà wá lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé wa jẹ́ kó yọ jáde, fà wá lọ́wọ́ sókè, má má jẹ́ ó pẹ́. God bless you.
Àdúrà wo gbà o.
Àṣẹ.
Ẹ fọkànbalẹ̀ o.
Yes, sir.
Ìlú Èkìtì làwọn kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Lọ́la a tún lọ Ondo State lágbára Ọlọ́run.
Ẹ ṣé, bàbá mi.
Fọkànbalẹ̀.
Yes, sir.
Ẹ ṣeun gan o. Mo kí gbogbo ilé o.
Yes, sir. Thank you, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Ṣé bàbá?
Ẹ ṣé gbogbo ẹ̀yin aládùúró tiwa, ẹ̀yin tẹ̀ ń wò wá. A tún fẹ́ gbé ìyá kan wá náà, ìyá olórí ìṣà. Ẹ mọ̀ ìyá yẹn dáadáa. Wọ́n yọ ìyá yẹn lẹ́nu nígbà rally tán ṣe lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n màmá yẹn ò torí ẹ̀ kó jáwọ́ pé wọ́n fi arúgbó ara wọn fi jẹ òun níyà. Màmá yẹn dúró pé dandandan, ìran Yorùbá gbẹ́dọ̀ ṣe kí ni, ìran Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira, gbẹ́dọ̀ ní òmìnira. Saudi jọ, sáré bá mi lọ pé ìyá rẹ jọ, sáré bá mi pé màmá yẹn pé dandandan, ìran Yorùbá gbẹ́dọ̀ ṣe kí ni, a gbẹ́dọ̀ ní ìtẹ̀síwájú. Ẹ ṣé, bàbá. No, mo fẹ́ kó bá ń pe màmá olóòṣà yẹn. Ó ti di dandan, àwa la máa borí wọn. Nígbà tó Ọlọ́run fún wa ní tó dára tó ṣe é rí, Ọlọ́run fún wa ní ilẹ̀ tó ṣàn fún wàrà. Gbogbo ilẹ̀ tẹ́ ń wo, ilẹ̀ Yorùbá ni. Ìkan nínú àwọn bàbá tó gbàgbọ́ nínú Yorùbá Nation tá a jọ ń sá káàkiri, bàbá yẹn ló ń ṣọjọ́ ìbílẹ̀ ní, bàbá Joseph Gẹ́gẹ́ Ojú. Bàbá yẹn ti ń pariwo pé òun fẹ́ ṣe ọjọ́ ìbí. Ibẹ̀ la ti tún wà lénìí, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Àwọn tó gbàgbọ́, àwọn àgbààgbà tó ń fẹ́ ọjọ́ ọ̀la fún ìran Yorùbá, bàbá ní tí n bá dé bíbá ẹ pé a máa rí ilẹ̀ tí Ọlọ́run jogún fún ìran Yorùbá. As I am talking to you today, ilẹ̀ bíbá yìí, ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé tá a bá máa pín bíbá yìí lónìí, tá a bá máa sọ̀rọ̀ bíbá yìí, wọ́n á sọ̀rọ̀ bíbá yìí mọ́ ilẹ̀ àwọn Haúsá, wọ́n á pè ní North Center. This is àgbè Kwara àti Kogi, border Kwara àti Kogi láwa yìí. Ìbíbá yìí dẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá ni. Kwara belong to Yorùbá, Kwara have 16 local government. 40, it is, yes, 40 of that local government belong to, 12 of local government belong to Yorùbá. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n yìí tún pé ilẹ̀ bíbà ní ilẹ̀ àwọn Fúlàní. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà. Ẹ bá wa ẹ já súnmọ́ sàlẹ̀ díẹ̀ kẹ́lẹ́ kí ariwo yẹn díẹ̀ lè jẹ́ káwọn èèyàn gbọ́ yín. Ee, àbá ti gbé ànípẹ́ mà, ànípẹ́.
Ṣé màá lè fẹ̀gbẹ́ ti báìkì yìí?
Ẹ̀hẹ́. Okay, that's good. Ẹ lẹ́mọ̀ àkọ́ ọjọ́ mẹ́ta mà. Mọ́mí, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́.
Princess Olúbùkún Àgbájé Èjìogbè, Yèyé Olórìṣà Ọbàtálá, apàṣẹ ọlọ́yà gbogbo àgbáyé, ambassador fún world culture and traditional worship.
Mọ́mí, kí lẹ rí sí òmìnira Yorùbá?
Ẹ tún bí mi, ẹ fi sẹ́wọ́n òkúrọ̀ ẹni òjẹ̀dá. Ó ti pẹ́ tá a ti ń jìyà náà. Ìgbà tí mo ṣe bíi 9, bíi 10 years láti ń tẹ̀lé Awólọ́wọ̀. Kò dẹ̀ yẹ kí
Yes, sir, thank you.
Kò dẹ̀ yẹ kí ká kú sóko ẹrú. Èmi ò gbọ́ pé wọ́n kó Haúsá kan lẹ́rú rí, mi ò sì gbọ́ pé wọ́n kó Ìgbò kan lẹ́rú rí. Àwa Yorùbá ni wọ́n rí fí tí wọ́n kó lẹ́rú. Ẹ bá wo Republic of Benin, ẹ rí i pé tí wọ́n bá dá sí mẹ́ta, Yorùbá kápá méjì.
Níbi Republic of Benin.
Yes, ẹrú ni wọ́n kọ. Ẹ bá wo àwọn èdè tó jẹ́ èdè Òkun, tó jẹ́ èdè Èkìtì, ó pọ̀ ní Republic of Benin, bẹ̀tì ṣé wọ́n mọ̀lé?
Wọ́n ti kó wọn lẹ́rú lọ sọ́hún.
Brazil bákan náà, tó bá dá Brazil sí 10, Yorùbá kó mẹ́jọ.
Kai.
Ní àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 lọ, Spain lọ bẹ́ẹ̀ yẹn.
Cuba.
Yorùbá ló pa Ghana. Ẹ rí i pé gbà tí ogun Bushia, nígbà ogun Bushia tí wọ́n lé gbogbo Yorùbá, ààrí Yorùbá, ààrà Haúsá tí wọ́n lé nígbà yẹn tí àwọn Yorùbá fi wá, tí wọ́n wá sí orílẹ̀-èdè Yorùbá, wọn ò lọlẹ̀ Haúsá, wọn ò lọlẹ̀ Yíbò. Àwa yìí náà ni.
Màmá.
Àtọ́júbọ̀.
Kí ló ń fà á tó fi jẹ́ wípé Yorùbá ni lónìí, Yorùbá ni lọ́la, Yorùbá ni lójoojúmọ́, bẹ́ẹ̀ kó apọ̀kọ̀ jẹ?
Kò í ṣàwọn kan ló ṣe é, kò í ṣàwọn kan ló ṣe é. Ṣebí wọ́n ní ajá tí ó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Wọ́n ti wá ń gbọ́ fèrè ọdẹ ń sìn. Tí ọ̀rọ̀ ò bá débi fún Yorùbá, Yorùbá ò ní mọ̀. Ìgbà tí Awólọ́wọ̀ tó ní kí wọ́n jẹ́ ká kúrò lóko ẹrú òyìnbó, pé ká kúrò lóko ẹrú òyìnbó, ó jẹ́ kan tí àwọn Yìbò fi sọ pé ọ̀dàlẹ̀ kì í dẹ̀ sọ̀dàlẹ̀ torí Ojukwu.
Ìjọba ń gbé Bench yẹ kí màmá fi jókòó jọ.
Ojukwu àti Awólọ́wọ̀ ọ̀rẹ́ ni wọ́n láti from beginning. Ìgbà tí ọ̀rọ̀ fẹ́ ṣẹlẹ̀, tó fẹ́ yíwọ́, tó bá jẹ́ pé àwa Yorùbá dìde ńgbà yẹn, tá a support Ojukwu, kò bá má sí wàhálà tó yìí, a bá ti gba òmìnira wa. Ṣùgbọ́n àwa Yorùbá máa ń fẹ́ ọ̀rẹ́ ká wá sí àlà, Yorùbá sì máa sun oorun ọba. Àwọn elédèkéde wọn ti débí, wọ́n ti kọjá boundary. Nǹkan tó kó bá wa nìyẹn. Ẹ ó kẹ ẹ worú àṣà nílọrin. Ṣé ó possible kí Sokoto kọjá omi kó lóun nílẹ̀ ní Kwara?
Ibi tá a wà yìí, Kwara, àwọn ilẹ̀ Fúlàní náà ń claim ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, olè ní wọ́n. Eléyìí náà la máa fi mọ̀ bí kú ló lóko bí pàkúté ni. Eléyìí la máa fi mọ̀.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ ń sìn, ọmọ ìyá mi, bọ́mbà tó bọ́mbà la máa fi ṣe é. Ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
A ní fi ṣẹ̀rọ pátápátá là fojú bọ̀bọ̀ làwọ̀ ojú àfọ ìfọ́tọ́ ìjà ní dálẹ̀. A ní gbà fún wọn lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n àwọn aláìmọ̀ kan tí wọ́n sì wọ́n ní wọn ò mọ ibi tí wọ́n lọ, ẹ fi wọ́n lẹ̀, ojú wọn ló dúdú, tó bá yá ojú wọn á mọ̀. A máa délẹ̀ lórí.
A bá bàbá kan sọ̀rọ̀, ó ní àti bọ́ lọ́wọ́ ogun Yorùbá, ó lé ọwọ́ ẹ̀yin obìnrin ló wà, pé ẹ mọ ìyà tó ń jẹ ìran Yorùbá, pé ṣùgbọ́n ẹ̀yin obìnrin ẹ kọ̀ láti dìde.
Bẹ́ẹ̀ kọ́. Bàbá yẹn ó sọ, ó rí sọ díẹ̀. Nígbà tí Babangida wà lórí oyè, obìnrin ló sọ̀rọ̀ ẹ̀rọ tuntun tó Babangida tó ní níbo ló gbà wọlé kó tó yíra padà. Irú àwọn kìnìún yẹn sì wà, ṣùgbọ́n ẹ̀sìn tí ẹ̀yin ọkùnrin fi àwọn obìnrin ṣe ó ti pọ̀ jù.
Ẹ̀sìn.
Ẹ̀sìn.
Ẹ̀sìn bí ẹlẹ́yà. Ok.
Ẹ máa fi wá ṣẹlẹ́yà nígbà bá yá ní sàwọn ìyá kan bẹ́ẹ̀, ẹ pẹ̀lẹ́ ìyá jẹ́ bí ò tiẹ̀ lájẹ́ ẹ lò lájẹ́, bí ò lóso ẹ lò lóso. Nígbà tá a ti ń pè wá ní ìyá àjẹ́, tẹ́ ń pè wá ní ìyá ẹ pẹ̀lẹ́ ìyá jẹun jẹun tó ń lọ ó mọ̀ ní jẹ́ ìyá àjẹ́.
Ṣé òun ló jẹ́ káwọn obìnrin dákẹ́ mà?
Bẹ́ẹ̀ni.
Mà ẹ ti gbàgbé pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, obìnrin ló jìyà ẹ̀ jù, torí obìnrin ló jìyà lórí ọmọ.
Àjọ pín náà ni.
Obìnrin ní ò jẹ́, àwọn obìnrin ní wọn fẹ́ kán jèrè ọmọ yìí.
Àjọ pín náà ní iṣẹ́ mọ̀ pé ìjà obìnrin burú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà bá ní ó yá, tẹ́ bá ló yá lógun, ó yá lógun. Tẹ́ bá ló yá lógun, ẹnìkan ní ó kọ́kọ́ fi gègé kan ìlú kó níjó tó mu. Ẹ̀yin ọkùnrin lẹ́ bá fi gègé kan ìlú, ńbẹ́ bá fi gègé kan ìlú làwọn obìnrin náà á mọ̀ pé àmọ̀dí ta.
Mami, ẹ àwọn ọkùnrin ti já wa kulẹ̀. Ṣé a lè dúró de gbogbo àwọn ọkùnrin tó jẹ́ wípé bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ìyá wa, tẹ́ ẹ jẹ́ abiyamọ, ẹ̀yin náà lè sọ pé abiyamọ ìgbọ́gbé ọmọ ẹ̀.
Àbọ̀dá gbọ́rọ̀gbọ́rọ̀.
Ẹ́.
Ẹ ìgbà tó a ti rí bẹ́ẹ̀ náà ni ó jẹ́ pé àwọn ìyá wa ọ̀pá kí ọ̀là kí arógbá aṣọ mọ́kànlá alágbogbo ìdí àfàìfúnilẹ́dìyẹ sì gbódìdí ẹni lọ́wọ́ ẹni. Àbí ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ inú agogo, ẹgbẹ́ inú odò, ẹgbẹ́ atẹ́gùn, ẹgbẹ́ inú igi, ṣé báwọn náà wà tí wọ́n lè jàjà yìí? Ṣé nǹkan tí àwọn obìnrin bá ní kí wọ́n ṣe létùtù lẹ́bọ̀, ṣé wọ́n ń ṣe é? Ìyẹn ní ìkejì, olóṣèlú ti bayé àwọn obìnrin kan jẹ́ láwọn tó ní agbára. Wọ́n ti fi owó dí wọn lẹ́nu. Àwọn ìyá lọ́jà, bẹ́ẹ̀ ò lera wọn ò lè fi jẹ̀yà lọ́jà, bẹ́ẹ̀ ò burú wọn ò lè fi jẹ̀yà lájẹ́. Alágbára ló ń jẹ̀yà lájẹ́, alágbára ló ń jẹ̀yà lọ́jà. Ǹjẹ́ àwọn ìyá lọ́jà yẹn sáwọn òṣèlú ò ti mú wọn? Wọ́n ti mú wọn máró, wọ́n mú wọn mọ́ òògùn tí wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́.
Kí ni ká ṣe mà?
Ìta máa ṣe náà ni pé kọ́lọ́n kó bùn wá ṣe. Ìrìn àjò la máa rìn, ṣẹ́gbọ́n àárín ìrìn àjò sẹ́rí. Mo ti sọ fún wọn tẹ́lẹ̀ pé state by state, a gbọ́dọ̀ rí àwọn ìyá kọ̀ọ̀kan, ìyá lọ́jà, ìyá lájẹ́.
Ẹ má tutù sẹ́sàlẹ̀ kòkò mà.
Ok.
Ṣe gbọ́ mi mà?
So ká fi awo sáwo, ká fi awo sáwo, kó fi ṣe mọ̀ sínú mọ̀ síkùn, toró ti di awo ìmùlẹ̀.
A máa rìnrìn àjò. Kí ni ìdánilójú mà tẹ́lẹ̀ sọ fún gbogbo ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ni o, nípa òmìnira, ìrìn àjò òmìnira tá à ń tọ̀ lọ yìí? Ibo ló ní ìfojúsùn yín gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ìyá, níbo ló máa já sí?
Ẹ tún béèrè.
Alẹ́ ẹni tí ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ́ni ẹni tó má mọ̀nà ní tọ́jú ọ̀nà.
Tíṣẹ́ ò bá pẹ́ ní iṣẹ́. Ṣé ẹ bó afọ́jú gan bá dijú mọ́ra, kò ní mọ̀ pé a ti gba òmìnira ni. Adití náà kò ní mọ̀ pé a ti gbà ni. Ayé Yorùbá Nation a ti wà ní, a ti ń lo ìjọba lọ. Èmi ti ń lò lọ tèmi, torí ayé fọ́nrin lèmi máa jẹnu ẹ̀ ń sìn.
Kí lẹ rí sí ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho mà?
Ìyẹn máa jáde ní tiẹ̀, sẹ́mọ̀ pé ó kàn pé ajá lọ́bọ̀ fún wọn ni. Tí ó bá ṣe pé ó pajá lọ́bọ̀ àti jáde. Bàbá ń pajá lọ́bọ̀ fún wọn ni, torí kó náà lè rí nǹkan sọ, torí Awólọ́wọ̀ rí nǹkan sọ ńgbà tiẹ̀. Ẹ Awólọ́wọ̀ náà ṣe bẹ́ẹ̀, ṣé mọ̀ pé torí ìgbà tí Awólọ́wọ̀ tí wọ́n ti mọ́lé yẹn, tí wọ́n mọ̀ pé ọmọ ẹ̀ ló máa win ní case, Ni wọ́n ṣe bẹ Tíńpà pé kó lọ kọlu ọmọ ẹ̀ kó pa á, nítorí tí bàbá Awólọ́wọ̀ lọmọ ẹ̀ ṣe kú. Ṣùgbọ́n tí Sunday Igboho ò lè rí bẹ́ẹ̀. Dábọ̀ pé Ògún lákàáyé ni Sunday Igboho.
Ojú ti là.
Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ onílé kọ́gùn kọ́gùn òde ọ̀run, olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òlásán lẹ́fìmọ̀kímọ̀ bóra. Àìnú ọmọ Yorùbá ló ń ṣe Sunday. Tí ó bá ti bẹ́ẹ̀, àwọn kò very soon, kò ní pẹ́, kò ní jìnnà, Sunday pọ̀ dé.
Àṣẹ, ẹ ṣeun mà, á máa rí yín bá. Orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi náà ni Blessing Àgbàjẹ.
A máa rí yín bá mà. Ọ̀nà tá a jọ ń tọ̀ yìí, tẹ́ ẹ mú wa tọ̀, tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí ìyá fún wa yìí, lágbára Ọlọ́run, ẹ kó wa délé.